Mix on the beat. Crowd Mix Production.
Ọpẹ́yẹmí Àìṣà, ọmọ ọlọ́jọ́ ìbí, on 12 of April ṣá lọ́jọ́ rẹ̀ o. Ọpẹ́yẹmí Àìṣà, ọmọ amúnidára, àwọn fashion designer, 12 of April lọ́jọ́ rẹ̀ o. Is it day you are born, you come to this world. Bóyá kò máa yẹn lẹ́dùnmarè tó ń ọ̀rọ̀ jọ níṣẹ́. Ọmọ ọlọ́jọ́ bíjọ́ rẹ̀ dá, ó yẹ jọ lóde. Ọpẹ́yẹmí Àìṣà, ọmọ ọlọ́jọ́ ìbí, on 12 of April ṣá lọ́jọ́ rẹ̀ o. You are plus one today, pẹ̀lú lọ́sọ̀wájú máa dẹ̀ ní display.